Glory be to Almighty Father in heaven. Ènìyàn bóni lára jáṣọ lọ, ènìyàn láṣọ iyì mi tí mo fi ń búra. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn mi o all over the world. Mo dúpẹ́ o. Àwọn ọmọ mi wọ́n fẹ́ rí mi, wọ́n ṣàfẹ́, everybody fẹ́ rí mi. Àárín ọjọ́ tí mo lọ sinmi òun ni wọ́n rò wọ́n pé wọ́n ò rí mi. Mo ti àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo ti mi lọ́bi kan, wọ́n jí mi gbé lọ́bi kankan o. Wọ́n ò jí mi gbé o, wọ́n ò gbé mi o, mi ò dẹ̀ gbéra mi. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. And I have to thank the whole world, you my fans all throughout the whole world. Since about a couple of 7, 6 something hours ago up to now, the whole world just calling me, calling me, calling me, calling me. And I have to thank God for the love, the love, the love. This is the beginning of the start. Oh, I'm on my way to the show now. I've been at the show this last Saturday, Lekki. I wonder why people will say I've been kidnapped. Wọ́n kidnap me, oh, wọ́n kidnap me. I thank God and I thank the whole nation, the great Nigeria, and thank you from the beginning, from our president of the great nation Nigeria. I thank everybody for the concern. For the concern. Mo dúpẹ́. Ènìyàn bóni lára jáṣọ lọ, ènìyàn láṣọ iyì mi tí mo fi ń bora.